It's been tough for Biola Fowosere, a Nollywood actress, as armed robbers invaded her shop and made away with a lot of goods. And this is the second time. She shared on her Instagram page. The actress was seen crying profusely and lamenting as she has no husband, money and helper, but robbers have continued to torment her life. She shared photos of the empty shop, and Biola Fowosere recalled that in 2020, armed robbers also emptied her shop. She further pleads with those perpetrating such acts to have mercy on her. Nollywood actresses and her colleagues, such as Foluke Daramola, Jide Awobona, and many others, took to her comment section to console the actress.
Kẹrù mi mọ́, ẹ má kẹrù mi mọ́, ẹ má lọ fọ́ ṣọ́ọ̀bù mi mọ́. Mi lọ́wọ́ mi lẹ́nì kankan, mi lọ́kọ, mi lọ́kọ, èmi àtàwọn ọmọ mi náà ni láti bí ọdún 10. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Owó báǹkì mò ń gbà, oṣù 3 ni mo fi yẹn ẹja. Nígbà tẹ fọ́ ṣọ́ọ̀bù mi lásẹ̀, oṣù 3 mo fi kiri ẹja kí n tó rówó gba ṣọ́ọ̀bù káwọn báǹkì tó yá mi lówó. Ẹ má kó mọ̀ freezer, generator tẹ̀ ń wò, ẹ lọ bèrè lólówó tí fowó ṣàánú. Mo dá owó yẹn fáwọn tí mo rà lọ́wọ́ wọn ni, mo ṣe é dá tán ni, mi ìra cash, mo dá fún wọn ni, dídá mo gbà. Ẹ jọ̀ọ́, ẹ má fẹ́rù mi mọ́, ẹ má sọ mí dẹni ilẹ̀, ẹ má sọ mí délé kìsà mi láṣọ gidi mọ́, gbogbo nǹkan mi mo ti ta. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Coca Travels, wọ́n ní kó fún mi ní freezer, wọ́n ní kí n má tọrọ bára, kí n má ọjọ́ ọmọ mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Sister Wura, thank you so very much. We appreciate you. Ibi tẹ́ ti mówó, àpò yóò ní gbẹ lágbára Ọlọ́run.
Dúpẹ́ o.
Àmín.
Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ náwó sí mi náà, ẹ̀yin náà ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́. Ẹ ṣé. Díẹ̀ mi rí wo mọ́, kò ṣó mọ́ mi mọ́ tó ṣẹlẹ̀, mi rí wo mọ́. Tí má ti try kí n wo àwọn messages yẹn, ó ń sọ pé unable to ṣe kinní kan, bóyá nǹkan kan ti ṣẹlẹ̀. Ẹ bọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ní tọrọ jẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin onítíátà, ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin mọ́mì mi tẹ́ ń pè mí, tẹ́ ń send nǹkan, ẹ ṣé. Dúpẹ́ mi rè, kúnlẹ̀ mi rè, mo dúpẹ́. Ẹ ṣé. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo níyàn ni. Àtẹ̀yin tẹ́ ń ṣó tíátà, àtẹ̀yin tẹ́ mọ̀ mí rí, tẹ́ kàn rí lórí Instagram.